Nítorí ọ̀wọ́ngógó epo bẹntiróòlù, ẹgbẹ́ òṣìṣẹ́ làwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì lọ́sẹ̀ tó ń bọ̀. Bọ́rọ̀ táwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa ń sọ bá jẹ́ òótọ́, Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2023 yìí ni wọ́n sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì jákèjádò orílẹ̀‐èdè yìí nítorí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo bẹntiróòlù tíjọba àpapọ̀ kéde rẹ̀ pé àwọn ti yọ kúrò, èyí tó ti mú kí gbogbo nǹkan gbówó lórí tí àwọn aráàlú sì ń kojú ìnira ńlá. Àtẹ̀jáde pàtàkì kan tí akọ̀wé àgbà àjọ náà, Kọ́múrèdì Emmanuel Ugboaja, fi léde lẹ́yìn ìpàdé ẹgbẹ́ Nigeria Labour Congress (NLC) èyí tó wáyé lọ́jọ́ Etí Friday ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé kò sóhun tó lè dí àwọn lọ́wọ́ láti má ṣe bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì náà lọ́sẹ̀ tó ń bọ̀, gẹ́gẹ́ bí ìpinnu àwọn olóyè ẹgbẹ́ ọ̀hún lórí ohun tíjọba àpapọ̀ ṣe nípa bí wọ́n ṣe yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù kúrò. Bákan náà ni wọ́n rọ gbogbo àwọn olórí ẹ̀ka iléeṣẹ́ gbogbo tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ àjọ òṣìṣẹ́ nílẹ̀ yìí pé kí wọ́n gbárùkù ti ètò náà kó ba lè kẹ́sẹ járí láyọ̀ àtàlàáfíà. Apá kan lẹ́tà ọ̀hún tó tẹ iléeṣẹ́ Aláròyé lọ́wọ́ kà pé a ti gbé e yẹ̀wò dáadáa, ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lórí bó ṣe yọwọ́ ìrànwọ́ lórí epo bẹntiróòlù ọ̀hún kì í ṣohun tó dáa rárá, a ò sì ní í gbà fún wọn. Bíjọba kò bá tètè yí ìpinnu rẹ̀ padà lórí ọ̀rọ̀ náà, gbogbo òṣìṣẹ́ nílẹ̀ yìí pátá ni wọn yóò gùn lé ètò ìyanṣẹ́lódì lọ́sẹ̀ tó ń bọ̀. Kò sóhun náà tó lè dá wa dúró rárá pé ká má bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. À ń fi àsìkò yìí rọ gbogbo àwọn ojúlówó àjọ òṣìṣẹ́ nílẹ̀ yìí pé kí wọ́n wà ní ìgbáradì fún ètò náà lọ́sẹ̀ tó ń bọ̀. Jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè yìí ni àwọn òṣìṣẹ́ yóò ti daṣẹ́ sílẹ̀, gẹ́gẹ́ bátẹ̀jáde náà ṣe sọ. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.